Owó tí ò lè lá. Ìyá ń ta ọmọ kó tó di pé ọmọ á máa pa bàbá jẹ àbí ìyá á máa pọkọ jẹ nígbà tá a bá róúnjẹ jẹ. Òun la ṣe ní ká wá ké wá bá yín. Ẹ jọ̀ọ́ kábíyèsí wa, ẹ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Tí àwa obìnrin bá tún máa jáde lẹ́yìn èyí, ìjà ni o.
Bẹ́ẹ̀ni o.
Ìjà ni o. Ìjà ni o. A máa gbé ìgbésẹ̀ ìyá wa Ẹfúnṣetán Aníwúrà.
Bẹ́ẹ̀ni.
À á gbé ìgbésẹ̀ ìyá wa Mọ́remí. Ìlú á dàrú, ìlú ò ní tò. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, bàbá wa, àwa bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe o. Mo kórè adé o.
Mo kí ẹ̀yin ìyá wa wípé ẹ kú ìfọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run, ipá ò ní kún yín o. Gbogbo ohun tẹ́ ń sọ pátápátá, kò sí ohun tó ṣàjòjì sí wa. Àwa gan ń rí nínú Facebook, à ń rí nínú WhatsApp, but unfortunately kábíyèsí ò sí ní around báyìí, so wọ́n ní assignment mi tí wọ́n lọ fún. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ wá fún, a máa jíṣẹ́ yìí jù yẹn lọ. Wọ́n ní wọ́n lólòfòfò iṣẹ́, wọ́n sọ pé kò jẹ́ dáadáa, wọ́n ló máa jẹ́ kọjá ibẹ̀, torí ní táwa náà ń gbọ́, tá ń rí, tá ń fojú rí náà ni. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàkíyèsí. So lágbára Ọlọ́run, á jẹ́ kí bàbá gbọ́ tán bá ti dé. Ọlọ́run á bá wa ṣe o. Ogun ò ní wọ̀lú wa o. Àlàáfíà la máa fi gbé. Gbogbo ti tẹ́ wí yẹn náà, àwa náà léèyàn ní abúlé abúlé, àkàràkà káàkiri káàkiri dámọ̀. Níjẹ́ lò a sì rí inú WhatsApp àwọn màlúù bíi mẹ́fà tí wọ́n ní Ṣàngó pa ní Èkìtì àbí Oǹdó, àrán Èkìtì, Oǹdó yẹn ni wọ́n tẹ̀ ń fojú wọn rí màbo ní Oǹdó State.
Àlè dá lóko àwọn ọba, àlè dá lóko, àlè dá lọ́bì kan.
Kì í ṣe pé àwọn bàbá wa náà wọ́n sùn o, torí ó dàbẹ́ nípa ara ìgbésẹ̀ yẹn náà, òun ní àwọn Yorùbá, àwọn aṣíwájú wa Yorùbá tó ń gbé, torí ẹ̀ náà ṣe ń sọ pé kí wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. So irú Àmọ̀tẹ́kùn yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé irú iṣẹ́ tó máa fi wọ́n máa ṣe náà nìyẹn. So but ká retí pé bàbá máa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wọ́n á rí gọ́vnà.
Bàbá wa, ẹ ṣé gan ni sà, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fi ọwọ́ kó iyán wa kéré, ẹ sọ pé ọmọdé ni wá, wípé ẹ ní gbóhùn wa. A dúpẹ́ lọ́wọ́ yín, àgbà yín á dalẹ́. Ìdí tí a fi wá bẹ̀rẹ̀ ìwọ́de yìí ní pálásì bàbá wa ni wípé a fẹ́ kí gbogbo èèyàn mọ̀, kí gbogbo àwọn agbófinró mọ̀, kí gbogbo àwọn ìlú mọ̀, kórílẹ̀-èdè mọ̀, nítorí pé a fẹ́ kọ́ba padà sípò ọba.
Bẹ́ẹ̀ni, káṣọ padà sẹ́nu ọba
Káṣẹ kó padà sẹ́nu ọba. Olóṣèlú wa máa gbàṣẹ ọba. Bí ó ṣe rí láyé ìgbà kan. Òun ni wípé àwa wá sí ààfin bàbá wa. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé àwọn èèyàn record báyìí. Gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ìlú Abẹ́òkúta, a jáde fún ìjà, a jáde fún asọ̀, a jáde láti wá ba ẹnikẹ́ni jẹ́, ṣùgbọ́n láti fi ẹ̀hónú wa hàn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ìwọ́de wọ́ọ́rọ́wọ́ ní tùbínùbí òun ni à ń ṣe kí àwọn ọlọ́pàá kó má wá yọ wá lẹ́nu. Ààbò ló yẹ kó jẹ́ fún wa, kó fi wá sílẹ̀, kó jẹ́ ká rìn sí ibi tí a fẹ́ rìn sí, kó má wá yọ wá lẹ́nu. Ọ̀rọ̀ yìí kan àwọn náà gbágbágbá. Tó bá bọ́ yúnífọ̀mù tó wọ̀ sílẹ̀, nǹkan kan náà la jẹ́. Wọ́n ń wọ̀ ọ́ fógún ọdún, wọ́n ń wọ̀ fẹ́gbẹ̀rún ọjọ́. Ìwákàtí tó fi máa wọ̀ ọ́ péréte ni lórí èyí tó kù fún wọn ní òòjọ́. Torí ẹ̀, ìrìn tá à ń rìn yìí, tá à ń wọ́de láì sọ pé ó rẹ̀ wá, ó kún àwọn náà. Ìjà yìí ti gbogbo wa ni. A dẹ̀ ní láti dẹ́kun ìyà yìí, a ní láti dẹ́kun ìbànújẹ́, a ní láti dẹ́kun ìkorò, a ní láti dẹ́kun ìwà burúkú láàrin wa. So bàbá wa, ẹ jọ̀ọ́ sà, tẹ́ bá lè bá wa pe kábíyèsí, kán bá wa sọ fún Agbófinró wa wípé bá ṣe jáde wọ́ọ́rọ́wọ́ ìṣe ni kán fi ààbò bò wá, kì í ṣe pé kí wọ́n máa yìnbọn sí wa o. Àbáyọ̀já o, obìnrin ni gbogbo wa pátá. Àwọn ọkùnrin tẹ́ ẹ rí yìí, ẹ rí i pé wọ́n wọṣọ láti rí wípé nǹkan tá à ń ṣe kò dí àwọn ọkọ̀ tó fẹ́ rìn lọ́wọ́. Òun lẹ ṣe rí àwọn ọkùnrin péréte tó wà pẹ̀lú wa yìí. Àwọn bàbá wa tó dẹ̀ ń ṣe recording, ẹ rí i pé nǹkan tó ń ṣe nìyẹn náà ṣe wà láàrin wa. Gbogbo àwa tó kù tá à ń ṣe ìwọ́de yìí, obìnrin ni wá, nítorí pé kò sí èèyàn Kò sí èèyàn kankan tí kò gba inú obìnrin jáde.
Abiyamọ àgbáyé.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ wípé obìnrin gbé wọn sínú fóṣù 9, bóyá wọ́n fàbẹ gbé wọn jáde ni o, àbí wọ́n bí wọn lọ́nà tó tọ́ láti bí ni o, obìnrin ló bí wọn sáyé. Ìjà abiyamọ yẹn la wá ń jà báyìí. Kì í ṣe fún ara wa nìkan o, kì í ṣe fún ọmọ wa nìkan, kì í ṣe bí ẹ fún ẹbí wa nìkan, ṣùgbọ́n fún gbogbo wa pátá. Ìdí yìí, ààbò tó péye òun nìkan fún wa o. Ẹ ṣe sà.
Àjíṣẹ́ yìí fún bàbá wa Aláké, àjíṣẹ́ yìí fún tòótọ́ bá dẹ̀ ti dé, mo mọ̀ pé wọ́n á fóònù governor, so governor á lè pass information yẹn sí àwọn agbófinró tẹ̀ ń wí. Bó ṣe jẹ́ nìyẹn.
Akẹ́yìn màmá wa o.
Akẹ́yìn ìyàwó abiyamọ o. Ẹ ṣé o, akó gbẹ̀yìn olóyè náà. Àṣẹ.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today,
Ká jèrè ọmọ, ká jèrè ọmọ ni o. Ká jèrè ọmọ, ká jèrè ọmọ ni o. Wọ́n máa kọ̀ wá lọ́mọ, wọ́n máa kọ̀ wá lọ́mọ o. Obìnrin jìyà lórí ọkùnrin o. Obìnrin wọn ní every successful man, there must be a woman. Láì sí obìnrin kò sọ́kùnrin o. Àwọn ọkùnrin inú wa lè gbé fọ́sùn 9, ẹgbọ̀rọ̀ abiyamọ ro. Ẹgbọ̀rọ̀ wa abiyamọ ro. Abẹ́ ń ro wá o. Àwọn ọmọ tá à ń bí ẹyẹ pa wọ́n mọ́ o.
Ẹ jẹ́ ká máa lọ sí ìwé Ẹ jẹ́ ká máa lọ sí ìwé ìròyìn.
Ìwé ìròyìn press conference. Òkèlèwó press conference. Òkèlèwó.
Ẹ náà lòkè lè
Àkó iṣẹ́ yìí.
Kí àwọn bàbá wa, kí wọ́n yé wa àwọn ìyá wa. Gbogbo àwọn àgbẹ̀ wa, wọn ò lè roko lọ mọ́. Gbogbo àwọn àgbẹ̀ ti sáwọ́ sílé. Oúnjẹ ti dogun nínú ìlú. Àtijẹ àti mú ti ṣòro.
Àwọn Fúlàní ni.
Kí wọ́n Àwọn Fúlàní ni. Gbogbo àwọn ìwà aláàbò tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa.
Wọ́n fẹ́ pa wá o. Ẹ má jẹ́ àgbà fún wọn o.
Àwọn sọmọlẹ ẹ yà wá, ẹ yà wá, ẹ sọmọlẹ ẹ yà wá. Wọ́n ti fẹ́ kọ́ wá tán Nàìjíríà náà. Ilé wa wọ́ sí. Àwọn náà wò wó ẹ wo wúrẹ̀ ẹ wúrẹ̀ wo wúrẹ̀ wúrẹ̀. Wọ́n ti fẹ́ kọ́ wá tán náà. Wọ́n ti fẹ́ kọ́ wá tán.
Wọ́n má jẹ́ ká ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ kọjá ká.
Abúlé kan bàbá mi ń gbọ́ pẹ̀lú.
Mummy, ẹ gba nọ́mbà ọ̀gá mi.
Kòkòrò rùn.
Ẹ gba nọ́mbà
Oko tí wọ́n bá fi owó iyebíye dá.
Ẹ gba nọ́mbà wọn.
Tí wọ́n bá fi owó gọbọi dá. Àwọn Fúlàní ó màálù jẹ oko. Wọ́n tún pa àwọn àgbẹ̀ wa.
Báwo la ṣe tí wọ́n lè rí yín báyìí?
Kókókó ni. Gàrí ò ṣe é rà lọ́jà. Ata ò ṣe é tọ́. Àtijẹ àti mú dógún. Ìjọba bẹ̀yìn. A ò bá yín jà. A ò bá yín bínú. A kàn fi ẹ̀hónú wa hàn lórí bí ara ṣe ń ni wá nínú ìlú ni. Àwa abiyamọ la jáde síta láti fi ẹ̀hónú wa hàn pé kẹ́ ẹ dẹ́kun, kẹ́ ẹ má fara ní wá mọ́. Ìnira yìí ti pọ̀ jù. Ìnira yìí ti pọ̀ jù. Ìnira yìí ti pọ̀ jù. A ò lè sùn ká sùn dọ́kàn. A ò lè sùn ká forí lé sùn ká. A bẹ̀ yín ni, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ pèsè ààbò tó péye fún wa nínú ìlú. Mọ́ ọ bá rìn lálẹ́ láago 8, ọ̀páká tó ṣẹ́jú pé wọ́n ti dàbùkọ́ sí wọn, wọ́n ti gé wọn lórí. Ẹ dákun, ẹ pèsè ààbò fún wa. Ẹ pèsè ààbò fún wa. A bẹ̀ gbogbo ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbogbo ọmọ abiyamọ àgbáyé, àwọn ilẹ̀ ń wò yìí tí wọ́n fẹ̀hónú wa hàn lórí gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ìlú. A bẹ̀ yín ní ìpànìyàn ó tó gẹ́. Ìpànìyàn ó tó gẹ́.
Àtótó arére! Àtótó arére! Àtótó arére! Ẹ̀yin Ẹ̀gbá òkè, Ẹ̀gbá odò, Ẹ̀gbá ìsàlẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ tí ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. A jáde síta lẹ́nìí o, àwa pè yín lójú iṣẹ́ kẹ́ ẹ tara gírí, kẹ́ ẹ tara ṣàṣà, kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ wá wo ohun tó ń lọ lóde. Ọ̀pọ̀lọpọ̀ ní òní àǹfààní láti rí ohun tó ń lọ lórí social media, ẹ̀rọ àgbáyé, ṣùgbọ́n ìròyìn la mú wá báyìí yìí o, nítorí pé kò kọ̀ wá, ohun ibi òní fẹ́ni kankan wá o, nítorí pé kò tí ì kọ̀ wá láàṣẹ tí ìmọ̀ ohun tó ń lọ ní ìlú o. Rẹpẹtẹ ń lọ, nǹkan ń ṣẹlẹ̀, ẹni tó kọ̀ ló mọ̀. Ẹ jẹ́ ká jáde ká ṣara gírí, nítorí obìnrin lè bọ́ bá kó ìdí ìjòyè, ìjòyè, obìnrin lè bọ́ rẹ̀ níjòyè, lè bá ládé, lè bọ́ lóṣèlú. Ìjì ń ká wá, abẹ́ ń ro wá o, ṣùgbọ́n akẹ́yìn jẹ yìí, wọn mọ̀ pé jì ń bá di iye o. Gbogbo àwọn àgbẹ̀ nínú oko, wọ́n ń jẹ ní àgbẹ̀pá. Gbogbo ohun tá a gbìn, ó do oúnjẹ fẹ́ràn oko, ó do oúnjẹ fáwọn Haúsá. Kí la wá ṣe, kí la ṣẹ̀? Kí ẹ̀ṣẹ̀ la ṣẹ̀ báyìí ni? Kí ló wá dé o? Àníkọ́ gbà wá, àwọn ọmọ nílé ìwé, owó onírú, owó aláta, òun la tiraka tá a fi ṣe. Àwọn ọmọ ṣe tán, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n tún wá jókòó tì wá. A tún kọ́ wọn, à ń yáwó ṣègbéyàwó, àwọn ọmọ tún gbalé fún wọn. Ìgbà wo lábí ẹwọ́n máa jẹun ọmọ o? Ẹ̀yin abiyamọ ìlú, ẹ gbà mí. Mo ní kẹ́ ẹ gbà wá, ẹ jáde. Ẹ jáde síta kọ́ wá gbọ́ ohun tó ń lọ yìí. Ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ ṣara gírí. Àwọn ọkọ wa, wọ́n ń pa wọ́n nínú igbó. Àwọn ọmọkùnrin wa, iṣẹ́ wọn ò ríṣẹ́ ṣe. Ọlọ́pàá ń kó wọn, ọlọ́pàá ń kó wọn lójoojúmọ́. Tèmi ọwọ́ tó bá dilẹ̀, òun lè ṣù ṣe. Ọwọ́ tó dilẹ̀ lè ṣù ṣe o. Òun làwọn ọmọ wọn ìṣe ń ṣe yahoo. Wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n ń tì wọ́n mọ́gbà ẹ̀wọ̀n, wọ́n tún fẹ́ràn ọmọ wa nípa.
Muna gaisuwa, mutane na, muna gaisuwa fa. 'Yan matan duniya nan da Allah.
Kowa ya fito waje, kowa ya mata ku fito waje. Tinubu, muna kai, muna kiran ka, da Allah ka kai kukan mutane mu. Da Allah Tinubu, ka ji abin da muke faɗa. Tinubu, da Allah ka ji abin da muke faɗa. Gwamna namu, muna kai, muna kiran ku, da Allah ku fito waje. Ku ji kukan mutane, yayin mata suna kuka. Suna kashe mazanmu, suna kashe iyayenmu, suna kashe yaranmu. Ba wanda ya samu aiki kuma. Abin da kuka mana, da Allah ku ji, ku tuna abin da kuka mana. Mutane suna kashe mu, ba mu iya shiga gona ba, ba mu iya sai da kasuwa ba, ba abin da muka yi, ko abin da aka yi ba za mu iya ba a ƙasar Najeriya. Wuya ya yawa, ba abinci, ba ruwa, ba wuta, komai ya zama duniya sai dai kuka muke yi. 'Yan mata ba su samu kuɗin da suka ba 'yan mata ba, ba su samu abin da za mu ci ba. 'Yan mata sun zama olosho, mutane mu sun zama wanda suka sata. Ga kuɗin bindiga hannu Fulani, amma muka za mu iya riƙe ba, ba abin da za mu iya yi a cikin duniya nan. Da Allah 'yan mata ku fito waje, yayan yara, da Allah ku fito waje, yayan yara, da Allah muna roƙe ku ne ku fito waje, da Allah ku fito waje. Wannan abin da muke magana, wuya ne ya yawa, abinci babu, ba abin da muka iya, ba za mu iya je gona ba, kasuwa ba za mu iya je ba. Da Allah ku fito waje, muna roƙe ku ne. 'Yan mata nan wanda ya san ce mutane su kowa yana da yara, mun yi sun je makaranta ba su samu aiki ba, me za mu ci? Da Allah ku fito waje, ina roƙe ku ne. 'Yan mata nan ku fito waje. Tinubu, da Allah ka ji abin da muka faɗa. Tinubu, da Allah da Annabi ka ji abin da muka faɗa. Ku fito waje, wannan wuyan ya yawa, wannan wuyan ya yawa, kowa ya fito waje. I beg you with the name of Father. Tinubu, I beg o, hear our cry. We are suffer, we are suffer, we are crying, we are suffer. We cannot eat, we cannot do anything, we cannot do, our children cannot give us money. Please, da Allah ku zo, kuna ji abin da nake faɗa. Ina yi magana da kuka nake yi, ina yi da kuka nake yi. Abu ya gagare mu, abu ya gagare mu, da Allah ku yi haƙuri. Shatima, da Allah, Shatima, abin da kake mana ba yi da kyau. Shatima, abin da kake mana a duniya nan ba yi da kyau. Ka gaya mutanen ka su daina kashe mu, ka gaya mutanen ka su daina kashe mu. Ku daina kashe mu, ku daina kashe mu. Stop killing us oh. Stop killing us. Our children are crying oh. Women are crying oh. All the women of world come out oh. All the women of night come out oh. I beg you oh. I beg you oh. Amen.
Dédé yìí abiyamọ pátápátá ara wa bá sọ̀rọ̀ o. Dédé àwọn abiyamọ rè jáde, ẹ wá wo ohun Fúlàní fojú wa rí lóko. Dédé àwọn àgbẹ̀ wa kò lè lo oko mọ́ o. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ẹ ṣàánú dédé àwọn abiyamọ, abẹ́ rò wá o. Abẹ́ ń tà wá, abẹ́ rò wá burúkú burúkú o. Ẹ máa bọ̀, ẹ gbà wá o. Ẹ gbà wá o. Dédé ẹ̀mí àwọn arábí fi ń ṣòfò. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Dédé ẹ̀yin abiyamọ, ẹ má pé kó kàn yín o. Ẹ má pé kó kàn yín o. Ẹ má pé kó kàn yín o. Lè padà kẹ́ni máa kàn yín o. Ẹni máa kàn á mọ̀ o. Aburú kò ní kàn wá. Dédé wa rè kúnlẹ̀ ká dẹ̀jẹ̀ lọ́mọ lórí o. Báyìí tó ṣe máa rí kó wá dípọ́ wá sọ pé àwọn Fúlàní wọ́n wá jọmọ olùyẹ̀gbẹ́ líyọjí gbé tán wá lá ń bèbí 10 million, wọ́n ń bèbí 15 million. Ibi tí ká ti rí wọ́n wá béèrè mílímílí lọ́wọ́ dédé wọn. Ẹ gbà wá ó, dédé abiyamọ, ẹ̀wà wo wọ́n fi wá ṣe. Ṣé ẹ ti rí ìpakúpa òun àwọn Fúlàní ń pa dédé àwọn àgbẹ̀ lóko? Ẹ wo bí òun náà lè jẹ́ kí dédé nǹkan kó wọ́n gógógó. Àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Kó bá hé wọn lóko, kó bá jóbìnrin rẹ̀ mú iṣẹ́ máa ṣe níṣekúṣe, kó máa gba ìrònídìí rẹ̀, kó máa wá pò nípòkúpò mọ́lẹ̀. Ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n bá wá ṣe eléyìí tán, wọ́n tún máa bèbí owó ńláńlá, wọ́n á fẹ́ràn jẹ kó kò sàtà mọ́. Àwọn Fúlàní rẹ̀ dẹ̀ ń kátà wá wá káyìrà. Ṣé kò sàgbẹ̀ mọ́ ni? Ṣùgbọ́n wọn kò jẹ́ kágbẹ̀ lóko mọ́, wọn kò jẹ́ kágbẹ̀ lóko mọ́, ẹ̀rù ń bà wọ́n. Ẹ gbà wá, ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ̀yin ìjọba, ẹ gbà wá ó, lọ́wọ́ wọ́n kù ṣe sí i, ẹ bá wa wọ́n kù ṣe sí i.
Dédé ẹ̀yin ìjọba.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Iṣẹ́ mọ́tò ló ṣe. Ẹ̀yin ìjọba, ẹ̀yin aláṣẹ, abẹ̀yìn ní ìpànìyàn yìí tó gẹ́. Olóko ò lè rókó, olódò ò lè ródò. Àwọn àgbẹ̀ wa wọn ò lè dáko mọ́ nítorí ìbọn AK-47 tí wọ́n lọ ń gbé bá wọn nínú oko. Wọn ò jẹ́ káwọn àgbẹ̀ ó jáde. Ìwọ̀nba àwọn tó bá tún ṣègbìyànjú, wọ́n á tún fi ẹran màálùú jẹ oko wọn. Tí wọ́n bá tún sọ̀rọ̀, wọ́n á tún pa wọ́n. Ìjọba, ẹ gbà wá. Ẹ̀yin aláṣẹ wa, ẹ gbà wá. Bàbá wa Tinubu, ẹ̀bẹ̀ yín ni o. Ẹ gbà wá o. A fẹ́ ààbò tó péye lórí àwọn àgbẹ̀ wa kí gbogbo ìlú kó lè dùn yàngbàyàngbà, ká lè gbé ìgbésí ayé àlàáfíà, ká lè jáde lásìkò tó wù wá, ká lè wọlé lákòókò tó rọ̀ wá lọ́rùn. Àti jẹ àti mú dogun. Àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́. Wọ́n ń pa wọ́n káàkiri bí ẹran. Yahoo yahoo ló pọ̀ jù nínú gbogbo àwọn ọ̀dọ́ wa. Abiyamọ ń ṣe wàhálà lórí ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń gbà á kọ́mọ tó kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń ṣiṣẹ́ ìdọ̀tí ká tó rán ọmọ jáde iléèwé. Àwọn ọmọ jáde iléèwé táwọn ò ríṣẹ́ ṣe. Wọ́n di yahoo yahoo sígboro. Ẹlòmíì di yahoo plus sígboro. Ẹ gbà wá, ẹ̀yin aláṣẹ wa. Bàbá wa gómìnà ti ìpínlẹ̀ Ògùn State, bàbá wa Bíọ́dún, abẹ̀yìn, amọ̀pẹ́ abiyamọ ni yín, ẹ gbà wá, ẹ pèsè ààbò tó péye fún àwọn ọ̀dọ́ wa, ẹ pèsè ààbò tó péye fún àwọn ará wa tí wọ́n ń dáko láti lè jẹ, ká lè mú gbogbo nǹkan lọ́wọ́ gógógó. Gàrí ò ṣeé rà lọ́jà, èlùbọ́ ò ṣeé tán, ata náà lè kókókó. Ìyá wa First Lady Ogun State, abiyamọ ni yín, abẹ̀yìn, gbogbo àwọn abiyamọ, ẹ̀rọ ti ẹ̀jẹ̀ tí a dà lé ọmọ lórí, ẹ̀rọ ìnira tí abiyamọ ń jẹ nínú oyún, ẹ bá wa bá bàbá wa gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá wa pèsè ààbò èyí tó péye fún àwọn àgbẹ̀ wa, fún àwọn ọ̀dọ́ wa, kí wọ́n ríṣẹ́ ṣe, káwọn obìnrin lè jèrè ọmọ. Wàhálà obìnrin ti pọ̀ jù lórí ọmọ. Gbogbo nílẹ̀ mọ́ bí ìlú ṣe lé gbogbogbò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wọ́n jáde nílé ni kò sí tó kàn wọ́n. Àwọn abiyamọ náà ò fẹ́ káwọn ọmọ wọn jalè. A ò fẹ́ kí wọ́n di terrorist sígboro. Láṣẹ ṣe làálàá lórí wọn. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Ẹ jẹ́ ká jẹ làálàá wọn tá a ṣe lórí ọmọ. Abẹ̀yìn ni ẹ ṣàánú wa. Ẹ̀yin aláṣẹ, ẹ̀yin ìjọba, abẹ̀yìn ni o. Gbogbo abiyamọ ayé ló jáde láti bẹ̀bẹ̀ kẹ́ ẹ pèsè ààbò tó péye fún àwọn àgbẹ̀ wa. Ìbọn Fúlàní AK-47 òun ni wọ́n fi ń lé gbogbo àwọn èèyàn wa kúrò nínú oko. Wọ́n bá àwọn bàbá wa sùn, àwọn ìyá wa sùn, wọ́n gé àwọn bàbá wa lórí. Àwọn ọ̀dọ́ wa wọ́n fẹ̀mí wọn ṣòfò. Abẹ̀yìn ìjọba, ẹ bá wa pèsè ààbò tó péye. Abẹ̀yìn ni àfọlọ́dúnmáre àti bẹ̀yìn. Bàbá wa Tinubu, ẹ bá wa wá nǹkan ṣe sí. Bàbá wa gómìnà Abíọ́dún, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ìyá wa First Lady, àwọn abiyamọ, à ń rawọ́, à ń rẹsẹ̀, à ń bẹ̀bẹ̀, abẹ̀yìn. Ẹ bá wa bá bàbá wa gómìnà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ṣe ká gbé abiyamọ lẹ́yìn náà. Àwọn abiyamọ ń bẹ̀ yín ni, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, abẹ̀yìn ni. Ìyá wa First Lady, ẹ bá bá bàbá gómìnà sọ̀rọ̀ kí wọ́n bá pèsè ààbò tó péye, kí wọ́n bá pèsè ààbò tó péye.
Dédé ẹ̀yin bàbá wa, ìyá wa, àwa bá yín báyìí o, dédé abiyamọ pátápátá lè jáde. Àwọn fẹ̀hónú wa wọn kì í ṣe tìjà, kì í ṣe tagídí. Àwọn bẹ̀ yín ní pé kẹ́ ẹ ṣàánú wa o. Ẹ bá wa ké gbàjarè ìjọba kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ààbò yìí, kò sí o.
Èsì ààbò èsì.
Ẹ gbà wá nílùú Nàìjíríà o. Àwọn ọmọ ìjọba akẹ́kọ̀ọ́ yẹn jọ o, ẹgbẹ́ ní o, ẹjọ́ o, ẹjọ́ o, ẹgbẹ́ ní o. Ẹgbẹ́ ní o, ikú Fúlàní Fúlàní kò ní ká níjọ́ òní o, ẹgbẹ́ ní o. Fúlàní ti pa ó, ìjọba mọ́ gbogbo wọn gbogbo wọn.
Eléyìí
Àlẹ́ lẹ́kọ̀ọ́ àlẹ́ lọ́jọ́ mọ́ nílùú tọ̀wọ́ ẹgbẹ̀rún o. Ẹgbẹ̀rún gbogbo ọmọ Nàìjíríà ń pè yín, ẹ̀jẹ̀ ṣàánú wa o. Ẹgbẹ́ mi ọmọ ayé ń pè yín, ẹ ṣàánú wa jọ o. Ẹ̀yìn ṣubú dàdú ẹgbẹ̀rún o. Ẹgbẹ̀rún lọ́wọ́ wọn Fúlàní ajẹgúnjẹrẹ AK-47 wọn kọ́ wọ́n bá wá tó wọ́. Ìpakúpa tó ń pa gbogbo àgbẹ̀. A ò rí nǹkan kan o, ẹgbẹ̀rún o.
Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Musa, Musa, gunshot in the air. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Musa, Musa, gunshot in the air. Armed robber came to the house.
Ṣé ẹ gbọ́ ẹni tó pè tó kọrin Nàìjíríà jàgàjàgà ní ìgbà tó kọ́? Nàìjíríà ò tí ì jàgàjàgà nígbà yẹn o. Nàìjíríà ti wá jàgàjàgà báyìí níbi tí Fúlàní ti ń fi AK-47 dáran. Tọ́mọ Yorùbá bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é lólè. Tọ́mọ Ìgbò bá mú ìbọn ìbílẹ̀ dání, wọ́n á pè é ní terrorist. Ṣùgbọ́n Fúlàní wọ́n lè fi AK-47, AK-49, Mark 4, SMG, wọ́n lè fi máa da màálù káàkiri ìlú.
Wọ́n ta làwọn yẹn. Fúlàní ló ń tà.
Àwọn ìjọba wa ò dẹ̀ rí nǹkan ṣe sí. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, a lè dá ṣe. Àwa obìnrin la jáde báyìí. Àwọn òbí, àwọn abiyamọ, gbogbo wa jáde. À ń bẹ̀ àwọn gómìnà wa, à ń bẹ̀ àwọn ọba wa. Ẹ jáde, ẹ ṣe nǹkan sí i. Ẹ má jẹ́ kó pa ògo ọ̀la yín tán. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó parẹ́. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè Ìgbò kó parẹ́. Ẹ má jẹ́ kí ilẹ̀ Haúsá kó parẹ́. Ẹ jẹ́ kí àwọn ògo ọ̀la wa kó ṣe nǹkan tó yẹ kó ṣe láyé. Káwọn náà lè fẹ̀yìntì pé wọn mọ́. Gbogbo àwọn èèyàn wa ló ti fẹ́ pa tán. Wọ́n á wọlé lóru, wọ́n á wọlé lọ́sàn-án, wọ́n á wọlé lójúmọmọ, wọ́n á gbé àwọn èèyàn wa. Wọ́n ní ká lọ wọ́wọ́ ribiribi wá. Àwọn gómìnà wa, wọn ò dẹ̀ rí nǹkan ṣe sí i. Àwọn abiyamọ ẹ jáde lẹ́yìn, àwa ń bẹ̀ yín, ẹ bá wa wá nǹkan ṣe sí o, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Tí abiyamọ bá tún máa jáde lẹ́lẹ́kejì, ìjà la máa gbé wá, nítorí pé kò sí èèyàn kankan nílé ayé yìí tí kò gba ikùn abiyamọ kọjá. Gbogbo wa pátápátá la gba ikùn abiyamọ kọjá. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká jáde. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe é láti lè mú ọjọ́ ọ̀la wa ní èyí tó ládùn, tó lárinrin. Ẹ jọ̀ọ́, àwọn Fúlàní yìí, wọ́n á wọlé wa, wọ́n á mú àwọn ìyá, wọ́n á mú àwọn ọmọbìnrin, wọ́n á fipá bá wọn lò, wọ́n á tún pa wọ́n lẹ́yìn yẹn, wọ́n á mú àwọn bàbá wa, wọ́n á pa wọ́n lójú wa. Oko ò ṣe é lọ mọ́, odò ò ṣe é lọ fún wa mọ́, ọjà ò ṣe é lọ fún wa mọ́. Ìyàn tí ń mú lórílẹ̀‐èdè Nàìjíríà, àárọ̀ oúnjẹ jẹ, gàrí ò ṣe é rà lọ́jà, èlùbọ́ ò ṣe é kàn, bẹ́ẹ̀ ni ráìsì ò ṣe é jẹ. Ó wá di kọ́lọ́mọ kó ṣọ́mọ. Ẹ má jẹ́ kó dìgbà tí bàbá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ. Ẹ má jẹ́ kó dìgbà.
Ìgbà tí ìyá bá bẹ̀rẹ̀ sí í pa ọmọ jẹ, ẹ jẹ́ kí gbogbo àwọn abiyamọ ká jáde, ká pariwo fún ìlú, ìyà yìí ti tó o.
Mo kí gbogbo yín lókè tòkù pátápátá o. Àtẹ̀yìn ọlọ́pàá wa, àwọn obìnrin ti dé o. Ẹ mo kí yín o, mo kí DPO, mo kí yín o, torí pé àwọn Fúlàní tó ń pa wá la ṣe jáde o. Ẹ̀yin ọlọ́pàá òkè tòkù, àwọn abẹ́yìn ni o. Ẹ̀yin náà ẹ jáde, ẹ bá wa wọnú igbó wa lọ. Àwọn ọlọ́pàá, àwọn Fúlàní yẹn ti fẹ́ pàmò àgbẹ̀ wa tán o. Ó àti àwọn obìnrin jáde, àwọn bẹ̀rù wa wọ̀. Àwọn àgbàlagbà tó lẹ́yìn náà wá lọ
Ìwé ìròyìn ẹlẹ́ẹ̀kọ́ lọ straight. Wọ́n ṣe press conference.
Àwọn obìnrin lọ jáde, àwọn rọ̀ yìí ní ìsinyìí o. Wọ́n Fúlàní tó bá mú wa wá police station, tó wá wá report. Ẹ má máa fìyà jẹ àwọn èèyàn wa mọ́ o. A jáde.
Ẹ jẹ́ ká gbọ́ o. Ẹ jẹ́ ká gbọ́ o.
A jáde.
Ẹ jẹ́ ká gbọ́ o.
Ẹ jọ̀ọ́, abẹ̀yìn o. Sẹ́rí àwọn obìnrin, a jáde níjáde wípé àwọn Fúlàní, ìyà tó fi jẹ wá Yorùbá ó tó gẹ́, ìyà yóò fi jẹ wá tó gẹ́. Nísìnyí kò sẹ́ni dáko, kò sí wọn máa jẹ, èsì ata lọ́jà, èsì èpo lọ́jà, kò sí nǹkan kan tí anybody máa jẹ báyìí o. À ń bẹ̀ yín o. Ẹ̀yìn ìrànlọ́wọ́ tí gómìnà wa máa ṣe, ìrànlọ́wọ́ tí ọba Aláké máa ṣe, ìrànlọ́wọ́ tó sì lè máa ṣe, gbogbo ẹ̀yin ọba Ẹ̀gbá pátápátápátá, òun la béèrè, àtẹ̀yin ọba Ìjẹ̀bú abẹ̀bẹ̀ ni o. Gbogbo ìrànlọ́wọ́ tẹ̀ bá máa ṣe, táwọn àgbẹ̀ wa máa ríbi dáko, tí àwọn ẹ̀yìn oúnjẹ máa wọ̀lú, òun ni kẹ́ ẹ ṣe lọ́dún yìí o. Tọ́lọ́ tún ti dáko lọ́dún yìí o. Àwọn Fúlàní ti lọ fi, wọ́n ti lọ fi màálù jẹ́kọ̀ wọn o. Wọ́n ti lọ fi màálù jẹ́kọ̀ wọn o. Ẹ̀yin ọlọ́pàá, òun náà sọ fún yìí o. Wọ́n ti fi màálù jẹ́kọ̀ àwọn èèyàn wa o. Òun ẹgbọ́n yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí o. Gbogbo ọlọ́pàá pátápátá ní Nàìjíríà la pé o. Àtàmì àti navy, a pè yín kẹ́ wá dá sí o.
Gbogbo ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ jáde. Nǹkan táwọn Fúlàní fi wá ṣe ò dáa. Wọ́n ń pa wá bí ẹni tó pa ẹran ni. Wọ́n ń pa wá bí ẹni tó pa ẹdìyẹ. Bá a ṣe wà á lè dá lọ sóko. Iṣẹ́ farmer là ń ṣe, àní nǹkan míì. Bá a bá dóko àjẹun. Tá a bá tún dóko, Fúlàní á tún máa lé wa nílẹ̀kúlẹ̀. Wọ́n máa náà máa fi fipá bá wa lò pọ̀. Báwọn oko wọn pa àwọn oko wa ṣeré nínú oko ni. Eléyìí ti sú wa. Ìdí nìyí tá a fi jáde pé ẹ̀yin abiyamọ àgbáyé, ẹ ṣàánú wa, ẹ darapọ̀ mọ́ wa. Ebi ń pa wá ni, ìyàn ti wà nílùú. Tá a bá gbin nǹkan èrè sínú oko, Fúlàní á débẹ̀, á jẹ gbogbo ẹ̀. Kò sí nǹkan tá a lè jẹ mọ́. Gbogbo pákí ló ti jẹ tán nínú oko. Tá a bá gbin àgbàdo, tá a gbin ẹ̀fọ́, tá a gbin ata, gbogbo ẹ̀ ló jẹ tán. A gbọ́dọ̀ sọ̀rọ̀. Bá a tún sọ̀rọ̀, wọ́n náà wọ́n máa pa wá sínú oko ni. Wọ́n lé wa kiri inú oko ni. Gbogbo abiyamọ àgbáyé, ẹ ṣàánú wa, darapọ̀ mọ́ wa. Eléyìí ti sú wa. Wọ́n ń pa àwọn ọmọdé kiri ni. Kò sí nǹkan tá a lè ṣe, agbára wa ò ká wọn. Ìdí nìyí tá a fi jáde kiri wípé kí gbogbo abiyamọ àgbáyé náà darapọ̀ mọ́ wa, kó ṣàánú wa. Ebi yìí ti pọ̀ jù, a lè jẹun ẹ̀ẹ̀mejì láti àárọ̀ dalẹ́ mọ́. Ẹ̀yin náà mọ ohun tó ń ṣẹlẹ̀. Gàrí ò ṣe é rà wọ́n, ata ò ṣe é fọwọ́ kàn. Gbogbo èyí tá a gbìn sínú oko ní Fúlàní ti bayé ẹ̀ jẹ́. Tẹ́ ẹ bá dé Ọ̀bà, wọ́n lé wa kiri inú oko ni. A lè dárìn láti Ọ̀bà dẹ́rìtì. Ẹ ṣàánú wa. A gbọ́dọ̀ dá lọ sóko mọ́ láti lọ ṣe nǹkan tá a lè jẹ. Ọmọ ò gbọ́dọ̀ wà nílé mọ́. Báwọn kan ò bá sílé, a gbọ́dọ̀ dárìn.
Hello, ṣé ẹ gbọ́ mi?
Gbogbo abiyamọ, ẹ jáde.
Ibo lẹ wà? Ibo lẹ wà?
Abiyamọ àgbáyé. Àwọn alájáde o, gbogbo ẹ̀yin abiyamọ. Ẹ darapọ̀ mọ́ wa, àwa la ń bímọ o. Àwa la bọ́kùnrin, àwa la bọ́bìnrin. Ẹ darapọ̀ mọ́ wa, a lè dá ṣe o. Ẹ jẹ́ ká jọ ṣe. Ìpakúpa Fúlàní ti pọ̀ jù. Wọ́n tún gbé AK-47 láwọn ìyàwó wọn lọ́wọ́. Wọ́n gbé láwọn ọmọ wọn lọ́wọ́. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ jẹ́ ká jọ ṣe o. Gbogbo
Ṣé là ń lọ straight, à ń lọ straight, ẹ máa tẹ̀lé wa lẹ́yìn.
Everything scatter, scatter. Come on, this suffer, suffer, suffer. Gunshot in the air. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Come on, this suffer, suffer, suffer. Gunshot in the air.
Ọ̀dọ̀ sílẹ̀ rẹ̀ ẹ̀yà lọ́dọ̀ sílẹ̀.
Ṣé ìgbà lọ́dà kìí? Ọ̀ṣìlẹ̀.
This is the palace of
Ẹ bá wa bá gómìnà wa sọ̀rọ̀, gómìnà wa, bàbá wa, ọlọ́lá jùlọ, Prince Dàpọ̀, ẹ bá wa báwọn sọ̀rọ̀, kábíyèsí, bàbá wa, ọba Ọ̀ṣìlẹ̀, ọba Ọ̀ṣìlẹ̀, àwa abiyamọ rè ké gbàjarè wá báyìí.
Wọ́n ní orí link yẹn, orí link yẹn, click lórí ẹ̀.
Ẹ ṣàánú wa, ìyà yà àwọn Fúlàní fi ń jẹ wá ìtógẹ̀. Dédé àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́. Dédé àwọn àgbẹ̀ kò lè lo oko mọ́, ìpakúpa wọn ń pa àwọn àgbẹ̀. Wọ́n bá tún pa àwọn tó bá tún fi màálù jẹ oko wọn. Gbódédé àwọn igbó ìsàkùn wa pátápátá, ibẹ̀ rán fi ṣẹlẹ̀. Ibẹ̀ rán fi ṣẹlẹ̀ yan ìyàn ń gbé kó sùn kàn jí. Wọ́n sì lé dédé àwọn ọmọ onílùú pa. Ẹ̀wọ̀n náà Ṣàgámù níta ṣéǹjì. Ibẹ̀ ti dẹrù jẹjẹ fún dédé ọmọ Ògùn State o. Kábíyèsí, ẹ gbà wá. Ẹ ṣàánú wa. Dédé àwọn ọmọ kéékèèké kan bá ti bá wọn báyìí, ìpakúpa wọn ń pa wọn. Wọ́n tún kìdí náà mú wọn. Wọ́n wá máa béèrè mílímílí lọ́wọ́ wọn, bíi mílímílí, bíi 10 10 mílímílí, bíi 100 mílímílíọ̀nù ló ń béèrè. Bàbá wa, ẹ gbà wá. Ẹ bá wa ké pé ọlọ́lá jùlọ wa, ìyẹn gómìnà wa nípìnlẹ̀ Ògùn. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Wọ́n bá wa ké gbàjarè sókè sọ́dọ̀ bàbá wa ọmọdódó òde, kó ṣàánú wa o, kí wọ́n dá gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n dà wọ́n sínú dédé gbó wa pátápátá. Ẹ ṣàánú wa. Àjèjì kì í bónílẹ̀ dúlẹ̀ rẹ mo gbọ́ o. Ẹ ṣàánú. Dédé àwọn àjèjì, wọ́n ti lé dédé àwọn onílẹ̀ pa. Ẹ má borí báyìí. Ẹ ṣàánú wa. Níṣọ́ dún dédé àwọn èèyàn wa lọ́rùn bí ẹran. Ẹni wọ́n bá mú kọ́ ọ̀bà rówó gbà lọ́wọ́ rẹ̀. Níṣọ́ máa pieces ẹran ẹ̀ báyìí bí ẹran kọ́ máa tà. Wọ́n gbọ́ wọn kò lè lù. Wọ́n tún ṣe dédé ẹ̀, wọ́n tún fídíò rẹ̀, wọ́n tún send ẹ̀. Ah, lórí ilẹ̀ wa, ẹ gbà wá, kábíyèsí o.
A kí bàbá wa kábíyèsí ọlọ́lá jùlọ, ọba Ọ̀ṣìlẹ̀ of Ẹ̀gbá land. A ṣe kábíyèsí fórí adé o. Kábíyèsí o. Gbogbo àwọn abiyamọ àgbáyé òun la jáde láti wá fi ẹ̀hónú wa hàn, láti wá sí ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ọba Ọ̀ṣìlẹ̀ ti ìlú Ẹ̀gbá wípé kẹ́ ẹ gbà wá, ẹ bá wa ké sí bàbá.
Ọ̀dọ́ wa gbé, wọ́n ń gba àwọn owó iyebíye lọ́wọ́ wọn. Àwọn tẹ́bí wọn ò bá rí owó, wọ́n á pa wọ́n nípakúpa, wọ́n á tún gé ẹran ara wọn. Kábíyèsí, ẹ gbà wá. Wàhálà táwọn abiyamọ ń ṣe lórí ọmọ ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń gbà ọrùn ká tó tọ́mọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ ń ṣiṣẹ́ ìdọ̀tí ká tó tọ́mọ ni. Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Ara ń ro wá, àti jẹ́dọ̀gún, àti múdógún, àti jẹ́oúnjẹ méjì lójúmọ́ ó dìjàgbọ̀n. Ata ò ṣeé rà lọ́jà, gàrí ò ṣeé tọ́, ìrẹsì ò ṣeé kówó lé, èlùbọ́ gan ò ṣeé tọ́. Ẹ gbà wá o. Wọ́n ti pa gbogbo àwọn ògo ilẹ̀ Yorùbá tán. Ògo orílẹ̀-èdè Yorùbá wọ́n ti pa tán. Ògo ilẹ̀ Nàìjíríà wọ́n ti pa tán. Abẹ̀bẹ̀, ẹ bá wa bá àwọn aláṣẹ sọ̀rọ̀ kí wọ́n pèsè ààbò tó péye fún wa ní gbogbo ìgbèríko wa. Àwọn Fúlàní ò jẹ́ kólókó ó lè roko, wọn ò jẹ́ kólódò ó lè rodò. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Ẹ ṣàánú àwọn abiyamọ. Gbogbo abiyamọ àgbáyé ló ń ké pè yín. Abẹ̀yìn ní bàbá wa kábíyèsí, ẹ bá wa bá ìjọba sọ̀rọ̀. Abẹ́ kí àṣẹ padà sẹ́nu ẹ̀yìn ọba wa bíi ti gbà ní bíi ti gbà wọ́sẹ̀, kí àwọn olóṣèlú kó máa gbàṣẹ lẹ́nu ọba. Láyé àtijọ́, àwọn olóṣèlú ń gbàṣẹ lẹ́nu ẹ̀yìn ọba ni, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́. Abẹ́kẹ́lẹ́ ẹ̀kọ́ tún ṣẹlẹ̀ padà kí àwọn olóṣèlú máa gbàṣẹ lẹ́nu ẹ̀yìn ọba wa. Abẹ́kẹ́nu ẹ̀yìn ọba wa tọrọ. Abẹ̀yìn ni ẹ bá wa ké sí àwọn ìjọba kí wọ́n gbà wá, kí wọ́n pèsè ààbò ká lè sùn nínú ilé wa, ká lè forí lẹ́sùká. Abẹ̀yìn ní gbogbo abiyamọ àgbáyé ń bẹ kábíyèsí wa o. Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí, ẹ gbà wá o. Ẹ gbà wá o bàbá o. Ó wà láyà.
Nigeria, jaga, jaga. Everybody suffer, suffer. Poor man dey suffer, suffer. Bosa, bosa. Gunshot in the air. If you see the army, they look out for them to Abuja. You see, I get sent for here.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Ní báyìí a wà ní ìlú Abẹ́òkúta, níbi tí àwọn obìnrin ti ń ṣe ẹ̀fọ́núhàn lórí bó ṣe ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, bí nǹkan ṣe wọ́n àti bí àwọn Fúlàní ṣe ajínigbé yẹn ń pa àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ la wà báyìí.
Ẹ̀kọ́ la wà yóò yẹ ká cross lọ́hùn. Ìjòkó ẹ kí mọ́tò gbé wa.
A máa wọlé.
Ẹ̀yin abiyamọ ayé o! Ẹ̀yin ìyá lọ́jà! Ẹ̀yin ìyá lọ́jà!
Ẹ gbà wá o, ẹ bá wa ké gbàjarè, ẹ jẹ́ ká bọ́ ọ̀tá kájọ fẹ́ àwọn olúwọ̀. Ìpakúpa táwọn Fúlàní ń pa àwọn àgbẹ̀ ó tó gẹ́ o. Wọ́n máa mú wọn ìyàwó
Wọ́n lọ fẹ́ sọ kìíní ìwé ìròyìn.
Ìjínigbé yìí ti pọ̀ jù. Olóko ò lè roko, olódò ò lè rodò.
Bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú wa. Dédé olúgbò wa pátápátá, dédé olúgbò wa pátápátá, òun làwọn Fúlàní wọ́n ti ṣe kó fa ẹ̀. Ibẹ̀ rán sùn, ibẹ̀ rán dẹ̀ ń gbé o. Dédé olúgbò rìsáàfù pátápátá, dédé ẹ̀ làwọn Fúlàní wà. Ibẹ̀ rán ti jáde kó ti ń ṣọṣẹ́ káàkiri. Ibẹ̀ rán ti jáde kó ti ń lapa dédé àwọn ènìyàn sóko. Inú rẹ̀ rán ti ń jáde o. Wọ́n là ń kidnap dédé àwọn ìyá wa, wọ́n kidnap dédé àwọn bàbá wa. Wọ́n tún máa bèrè ní lọ́wọ́ wọn. Ẹgbà wa, ẹgbà wa ooo, ẹgbà wa tó bàjẹ́ rè, ẹgbà wa, ẹwọ bí ẹ̀yìn bàbá wa, ẹgbà wa dá àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹgbà wa dá àwọn tí kò ní ìgbà fún wa, dédé àwọn ọ̀rọ̀ sí wa níbẹ̀. Ọba wa lé wọn.
Ó bá di tó bẹ̀ fóun bẹ́ẹ̀ ni kò má fẹ́ mi.
Wọ́n bẹ̀bẹ̀ lóko, wọ́n pa wọn nípa nípa, wọ́n máa dùn ún bí ẹran ní ẹ̀ṣánú wa, bàbá wa, gómìnà wa, ìyá wa Bámidélé Abíọ́dún, abiyamọ rẹ̀ yìí o, ẹ̀bà wa bá bàbá wa sọ̀rọ̀, káwọn náà bá wa bọ́mọ olódò rẹ̀ sọ̀rọ̀, wọ́n gbọ́ ọdún kọ́ta gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbòòrì sáàfù wa pátápátá nílẹ̀ Yorùbá. Ẹ dédé àwọn kọlọ̀rọ̀ sí ìwà níbẹ̀, wọ́n ń pa dédé àwọn àgbẹ̀ nípakúpa, wọ́n lé wọn jù nù wọ́n àfẹ́ mọ́ o. Ikú oró yọ fi ń pa dédé àwọn àgbẹ̀ wa ìtó. Ikú burúkú yọ fi ń pa dédé àwọn àgbẹ̀ wa yìí ó ti tó. Ìyà ọmọ, ìyà obìnrin jẹ́ lórí ọmọ kò ṣe kékeré o. Abẹ́ ń tà dédé àwọn abiyamọ. Ọmú rò wá o. Àti bọ́ta ní báyìí o. Àwa bá gbogbo yín sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ kájọ ké gbàǹjarè síta. Ìyà ìtó. Bàbá wa gómìnà, ọmọ ọba Prince Dàpọ̀ Abíọ́dún, ìyá wa Bámidélé Abíọ́dún o, ìyá wa Bámidélé Abíọ́dún o, abiyamọ ni yín o. Àwọn ọmọ yẹn yóò mọ̀ wá, ṣùgbọ́n àwọn ọmọ bá abiyamọ òdodo ni yín. Abiyamọ tó ń gbára ta fọ́mọ ni yín. Àmọ̀ pé kì í fojú tẹ́ńbẹ́lú dédé wọn àwọn abiyamọ bá ń sọ. Ìyá wa Bámidélé, ẹ gbà wá. Ẹ bá wa wí bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún. Ẹ̀rù ìwọ o, ìyà yọ fi ń jẹ wá sí pọ̀jù. Dédé nú borí sàkó wa. Ó ra àwọn Fúlàní ti kú o. Ibẹ̀ ràn wá, ibẹ̀ ràn bá jáde kan ti ń ṣọṣẹ́. Ibẹ̀ ràn bá jáde kan fi màálù bojú o. Iṣẹ́ náà fi AK-47, ó ràn fi ń da ẹ̀ màálù wọn kiri. Ẹ gbà wá o. Ẹ bá wa bọ́mọ olódò òde sọ̀rọ̀ lókè. A mọ̀ wípé Prince Dàpọ̀, ẹ dúró déédéé nílùú Ẹ̀gbá yìí, àwọn ọmọ ìlókun Ògùn State lápapọ̀ àmọ́ yìí, àmọ́ pàbí amọ́lẹ́yìn àtìyàwó yín. Ẹ bá wa bọ́mọ olódò òde sọ̀rọ̀, bàbá wa president. Ẹ bá wa wí wọn o, kó jáde ní ẹ̀ṣọ́ aláàbò. Wọ́n dà wọ́n sínú gbòòrí sáà wa. Kí wọ́n bá wọ́n sí gbogbo àwọn kọ̀rọ̀ sí jáde. Ẹ gbà wá, ọmú rò dédé àwọn obìnrin o. Ọmú rò wá o. Ẹ ṣàánú wa o. Ìyà yóò obìnrin jẹ́ lórí ọmọ ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ gbà wá. Ọlọ́run lè máa rè. Á jẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀ ṣe pẹ́pẹ́pẹ́ o. Bàbá wa Prince Dàpọ̀, wọn ní gbókùn ikú olórí òye o. Ẹ máa ṣàṣeyẹ o. Ẹ̀yà wa Bámidélé Abíọ́dún, ẹ ní kú fún wa o. Abiyamọ gidi rẹ̀ yí o. Agbára Ọlọ́run, àmì gbọ́kú yí o. Ìyá wa Bámidélé, ẹ gbà wá. Ìyàwó mi jáde, ẹgbẹ́ rẹ̀ máa ń pè. Ẹ ṣàánú wa, ẹ gbà wá.
A kí yín gbogbo ẹ̀yin ará Abẹ́òkúta ní Ògùn State. A kí gbogbo ẹ̀yin abiyamọ. A kẹ́yìn bàbá, a kẹ́yìn ìyá wa, a kẹ́yìn àbúrò wa, a kẹ́yìn ọmọ wa. Àwa bí abiyamọ ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Ògùn, àwa la dìde láti sọ fún gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin senator wa, ẹ̀yin House of Rep, ẹ̀yin House of Assembly wípé ẹ jí nínú oorun sísùn. Ẹ jí nínú oorun sísùn. Ẹ jí, ẹ má sùn. Ogun ti dẹnu bodè. Ànílógún.
Nínú àwọn tó wà nínú àwọn ọlọ́pàá wa, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ọlọ́dẹ, àwọn tó jẹ́ pé iṣẹ́ aláàbò tí wọ́n wà ní orílẹ̀-èdè wa ní Abẹ́òkúta, ẹ jẹ́ kí wọ́n bọ́ sínú igbó wa. Wọ́n ti fi inú igbó wa, wọ́n ti fi ṣe inú rìsáàfù wa, wọ́n ti fi bẹ̀ ṣe inú ilé, wọ́n á pa wá nínú ìta gbangba, wọ́n wá padà sínú igbó. Ṣé igi tí wọ́n fẹ́ lọ máa bájà ni? Ṣé inú igbó la fẹ́ lọ bájà ni? Wọ́n sá wọnú ilé, wọ́n pa wá nínú ilé, wọ́n sá lọ sínú igbó. Ó ti tó gẹ́. Ẹ jẹ́ kí gbogbo wa jí nínú òru o. Ẹ̀yin ọlọ́pàá wa, a fẹ́ kí gbogbo yín kí ẹ fi mọ̀ sí ẹyọ kan kí ẹ lè ṣe é, kí gbogbo ẹ̀ kó lè jẹ́ nǹkan.
Ina gaisuwa, muna gaisuwa. Abin da Fulani suke mana cikin gona ya isa. Suna kashe mutanenmu. Suna kashe mutanenmu. Suna kashe 'yan mata. Suna kashe mai gidanmu. In mun je gona, za su cire cassava din, za su ba cow din nasu, cow din nasu. Abin da suka mana ya isa. Su daina kashe mu a cikin gona. Su bar mu a kasuwan namu. Ba mu da abinci da za mu ci. Ba mu da mutane, mai gida, ba mu da mai gida kuma. Mai gidan su ya riga ya mutu akan mu Fulani. Fulani ya isa, abin da suke mana ya isa. Ku daina kashe mu, ku daina kashe matanmu, ku daina kashe mai gidanmu. Kan a bana abin da mu Allah ya riga ya ce. In kuka ce bismillah sai ku kashe mutane. In haka ne Allah ya ce ku dinga yi ne? Haka ne Allah ya ce ku dinga yi ne? Haka ne Allah da kuka yi. Kika ce, za ku ce rana kun ce bismillah. In kuka ce bismillah sai ku kashe mutum. In kuka ce bismillah sai ku kashe mutum. Me yasa kuka yi mana haka? Me yasa kuka yi mana haka? Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Nan kasan Yarbawa ne, ba kasan Fulani ba. Kasan Yarbawa ne nan, ba kasan Fulani ba. Ku daina kashe mu. Ku daina kashe mu. 'Yan mata duniya, ku fito waje. 'Yan mata duniya, ku fito waje. Enough is enough. Our women are crying. Women is crying. Una kill am every time. Una dey kill am everybody. We don't have man. We don't have women. We don't have children again. Make una stop killing us again. Hausa Fulani, ku daina ba. Hausa Fulani, ku daina, ku daina, ku daina kashe mu. Da Allah da Annabi. Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Da Allah, dan ya Rasulullahi, ku daina kashe mu. In kuka ce bismillah sai ku yanka mutum. Haka ne Allah ya ce muku ku daina kashe mutum. Haka ne Allah ya ce ku daina kashe mutum ne? Haka ne Allah ya ce ku daina kashe mutum? Abin da kuka yi ba yi da kyau. Ku daina kashe mu. Ni Fulani, Fulani, ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Fulani, ku daina kashe mata da mai gida. Fulani, ku daina kashe mu. Ba mu yadda ba. Kowa ya zauna kasansu. Kowa ya zauna kasansu. Kowa ya zauna kasansu. Fulani, Shettima, ku daina. Fulani, Shettima, ku daina. Shettima, ku daina. Tinubu, ka gaya musu da 'yan uwanku ku daina. Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Abin da kuka mana ya isa. Ba mu yadda ba. A kasan nan kasan Yarbawa ne. Kasan nan kasan Yarbawa ne. Ba wanda zai zo kasan mu. Mu wanda ya je kasan mu ba za ku yadda ya zauna ba. Mun yadda ku kuka zauna kasan mu. Kuna dan kashe mu. Me yasa kuna kashe mu? Ku koma, kowa ya zauna kasan su. Kowa ya zauna kasan su. Ba mu dame ku ba. Me yasa kuke damun mu? Me yasa kuka kashe mu? Haka ne Allah ya ce ku dinga kashe mu. In kuka ce bismillah sai ku yanka mutane. In kuka ce bismillah sai ku yanka mutane. In kuka ce bismillah sai ku yanka mutane. Me yasa kuka yi haka? Me yasa kuka yi haka? Ku daina kashe mu. Ba mu yadda ba. Kowa ya koma kasan shi. Kowa ya koma kasan shi. Kowa ya koma kasan shi. Ba ma son ku kuma. Ba ma son ku. Abin da kuka mana ya isa. Abin da kuka mana ya isa. Kuna kashe mu. Kuna kashe mai gidana. Kun kashe mai gidana. Kun kashe mai gidana. Me yasa mai gidana kuka kashe shi a cikin gona? Kun kashe su a cikin gona. Kuna kashe su. Me yasa kuka kashe mai gidana? Ku daina. Fulani, ku koma gari. Ku koma. Fulani ya isa. Fulani ya isa. Ba ma so. Ba ma so. Ba ma so. Shettima, ka gaya musu. Ba ma so abin da kuka mana. Me yasa kuka kashe mu? In muka je gona sai ku kore mu da bindiga. In muka je gona sai ku kore mu da bindiga. Me yasa kuka kashe mu? Ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Fulani, ku daina kashe mu. Haka ne za ku ba
Karamin yaro zai ci yana da bindiga, babban mutum yana da bindiga, na maza ko yana da bindiga, ba wanda zai riƙe bindiga cikin hannu, ba wanda zai riƙe bindiga. Me yasa kuna kashe mutane? Ku daina kashe mutane, kuna ce bismillah, kowa ya fita waje, mun fita mun daina, abin da kuke mana ya isa, abin da kuke mana ya isa. Fulani na kashe mu, Fulani na kashe masu gona, sun kashe mai gidana, sun kashe mai gidana cikin gona. Me yasa kuka kashe mu? Me yasa kuka kashe mu? Ba mai gida ku kowa ba, akwai wanda su ba su da yara, akwai wanda su ba su da mata. Fulani ta zuwa ku daina, ku daina kashe mu. Abin da kuka mana ku ya isa, abin da kuka mana ya isa. Ku daina kashe mu. Ko kowa ya koma garin su, ku daina ko kowa ya koma. Abin da kuka mana ya isa, ku daina kashe mu. Kun kashe mai gidana cikin gona, kun kashe mai gidana cikin gona. Ba ku kaɗai da na musulunci ba. Kuma
Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà wá o.
Mun daina, mun gaji da zaman nan naku. Mun gaji da wuyan ku. Kuna ba mu wuya, kuna ba mu wuya, Fulani kuna ba mu wuya, Fulani kuna ba mu wuya. Abin da kuka mana ya isa, kowa ya daina.
Abiyamọ Haúsá. Abiyamọ. Pé gbogbo àwọn abiyamọ la bọ́ síta. Àwọn abiyamọ.
Dan Allah, dan ya Rasulullah. Fulani su kashe ku, koma gidanku fa. Fulani ku koma garinku. Fulani ku koma cikin daji. Fulani ku koma cikin daji. Fulani ku koma. Duka matan duniya ne suka fita. Mutane matan duniya ne suka fita. Matan duniya ne suka fita. Kowa ya kashe. Ku koma mutanen ku. Koma mutane ku kashe. Kun kashe mai gidana. Kun kashe mai gidana cikin gona. Kun kashe mai gidana cikin gona. Ku koma gidanku. Ku koma gidanku. Kun kashe mai gidanku. Ba wanda yana da gida. Ba yara. Ba aure. Kun kashe su.
Fúlàní ni o. Àwọn Fúlàní ni o, bá àwọn ilé Haúsá o. Fúlàní ni, kì í ṣe Haúsá. Fúlàní ni. Fúlàní ni o. Àwọn Fúlàní ni o. Fúlàní ni o.
Fulani ku koma gidanku. Fulani ku koma. Bahaushe baya kashe mu. Bahaushe baya kashe mu.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Ní Ẹ̀gbá Central Mosque lọ́sọ̀ ẹ̀. Kọ́bítí kọ́bítí kò sí bí sẹ́ẹ̀dì Olúmọ̀rọ̀ gọ́ọ̀nà ó lọ kí ọ̀rọ̀ ibẹ̀ ní Ẹ̀gbá Central Mosque, wọ́n kú lọ́bẹ̀. Koiki Media bringing the world closer to your doorstep. Today is April 9, 2020, 2025. Ní báyìí, a wà ní ìpínlẹ̀ Ògùn ní.
Abẹ́òkúta tó jẹ́ olúìlú ìpínlẹ̀ Ògùn, níbi tí àwọn obìnrin ti ń fi ẹ̀hónú wọn hàn lórí bí ọ̀wọ́ngógó ọjà bí kò yẹ wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà àti bí àwọn Fúlàní amòòkùnṣìkà bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa nípakúpa, tí wọ́n ń bá àwọn ọmọbìnrin lájọṣepọ̀ lọ́nà tí kò ní ẹ̀tọ́. Ibẹ̀ ni tọ́bí wọ́n ṣe ritual ìkan ẹni yóò fà á tí àwọn obìnrin.
Ẹ ká sọ kọ́ta máa sọ onídìí pa ń béèrè ìyá lọ́jà.
Gbogbo ẹ̀yin ìyálọ́jà wa pátápátá, gbogbo ẹ̀yin abiyamọ òdodo.
Wọ́n ní gómìnà wà bẹ́ẹ̀.
Rárá, rárá.
Kọ́bítì ẹ̀ẹ́dìgbà náà máa gbà wọ́n láṣì Jímọ̀ ni wọ́n lè lọ bá ń bẹ̀ wọ́n láṣì kọ́bítì.
Òun náà ní kí ogun àjọ kájọ.
Gbogbo ẹ̀yin abiyamọ wáyé pátápátá.
Wọ́n kú pé mọ́tò kò jìnnà síbi.
Àwa kégbàjarè fún yín.
Ṣé nínú ìwà ló wà?
Ẹ wò ṣekúṣe táwọn Fúlàní ń ṣe gbogbo àwọn àgbẹ̀ lóko. Ìpakúpa náà ń pa wọ́n o.
Ó dé ó kọjá
Ohun tó fà tí gbogbo nǹkan fi wọ́n gógógó. Tó jẹ́ pé ẹni tó ń jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, ó jẹ́ ẹni tó ń jẹun ẹ̀kan lójúmọ́. Ẹlòmíì ò tiẹ̀ ló jẹ ẹ̀kọ́ jẹ rárá. Ẹlòmíì ò bá gbàgbà tó àkọlẹ̀ kó bàtà kan omi. Kò lè jẹun àtàwọn ọmọ ẹ̀. Ìpè gbogbo àwọn Fúlàní pa gbogbo àwọn àgbẹ̀ tán lóko. Gbogbo olùkọ́ ìsáàfù wa.
Bàbá lọ sí news.
Wọ́n lọ bá wọ́n dẹ̀gbẹ̀ ìgbé ìwé ìròyìn òun fún àkókò tó bá ti rí sọ pé nǹkan lọ ìwé ìròyìn. Tó bá ti yọ̀ wọ́n nínú ìmọ̀ àkọ́kọ́ yìí ìdílé ìròyìn.
Àwọn èèyàn wa lọ. Ẹ̀yin gbogbo oníṣàpàlà lápẹ́ ẹ jáde ìtọ́wà
Gbogbo àwọn oníròyìn tó máa lọ bá bẹ̀ náà wọ́n wà lẹ́yìn. Mọ́mì ẹ lọ bá láti lọ bá kò ní ìgbà ilẹ̀ ìwé ìròyìn mọ́. Gbogbo ọpẹ́ ẹ̀sìn tó máa wà nínú ìròyìn wọ́n wà lẹ́yìn ẹ̀. Iye ọ̀yọ́ tó wọ́n bí ti ẹ wọ́n máa tẹ̀lé náà. Odidi mọ́tò bọ́ọ̀sì làwọn pẹ́ẹ́sì fi ń tẹ̀lé. Ọ̀gbẹ́ni kan náà rẹ̀ olówó àkọlówà kọ́bí ti Ẹ̀gbá Central Mosque. Ẹ̀ Central Mosque wà ní.
Ẹ wò pakúpa tí Fúlàní ń pa gbogbo àwọn àgbẹ̀ lóko. Àgbẹ̀ ò lè lóko mọ́ o.
Tábà tí ń fàṣì ká máa fira wa sílẹ̀ lẹ́yìn. Ẹ kí ogun àjọ nípa.
Ní ìmọ̀ kan ló ń ṣọ̀gbẹ́ni tó kàn bí sí.
Àwọn àgbẹ̀ ò lè lóko mọ́. Gbogbo àwọn ìyá wa tó ń dáko, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti pa gbogbo wọn tán o. Ẹ wo báwọn èèyàn, ẹ wo bí Fúlàní ṣe pa gbogbo àwọn èèyàn tí wọ́n pa wọ́n sóko. Ìtọ́ ọ̀bá pánú wọn, wọ́n máa kidnap wọn, wọ́n máa béèrè mílímílí lọ́wọ́ wọn, mílíọ̀nù mílíọ̀nù náà ń béèrè lọ́wọ́ wọn o. Ìjẹ̀tágbẹ̀ bá ní 10 million, kí ló fẹ́ lọ ṣe lóko? Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ àjọ ké gbàjarè fún bàbá wa ọlọ́lá jùlọ, gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Wọ́n ṣàánú wa o. Gbogbo dúpọ̀ ìdáàbò wa.
Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ máa rí àwọn àkọlé oríṣiríṣi pẹ̀lú àwọn àwòrán tó ṣàfihàn bí àwọn Fúlàní ṣe ṣàwọn èèyàn lọ́jọ́ àti bí ẹ̀yà ṣe ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní orílẹ̀-èdè Yorùbá àti bí wọ́n ń fi àwọn èèyàn ṣe ògùn owó.
Wọ́n bá wa bá ọmọ olódò yẹn sọ̀rọ̀. Wọ́n tẹ̀sán aláàbò sí gbogbo olúgbó wa pátápátá. Kí wọ́n tẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀. Kí wọ́n lọ sí gbogbo àwọn ọ̀nà Fúlàní. Ibẹ̀ náà ń gbé o. Gbogbo ìsáàfù wa. Ibẹ̀ làwọn Fúlàní ń gbé o. Ibẹ̀ lọ bí ṣọṣẹ́ o. Ẹ ṣàánú wa, ẹ gbà wá o. Àwọn ìyàmọ̀ ayé ti jáde o. Ìyà tóbìnrin jẹ lórí ọmọ òun ṣe kékeré o. Kọ́bìnrin tóbìnrin tọ́ ọmọ, gbogbo owó kọ́mọdé láńtà, kó fi tọ́ ọmọ jáde iléèwé, kọ́mọ náà má tún ríṣẹ́, kọ́mọ náà tún jáde, kọ́ tún máa kidnap ẹ̀, kọ́ máa ní káwọn ọ̀yà, kọ́ máa lọ́wọ́ tẹ́tẹ́ mílíọ̀nù wá. Ọmọ tí wọn bá rẹ́ nígbà, ìpakúpa náà ń pa o. Ẹ gbà wá o, gbogbo ẹbí ọmọ ayé láti jáde, láti gbé gbàjarè fún bàbá wa, gómìnà wa, ọlọ́lá jùlọ, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n bá wa bọ́mọ lódò lè sọ̀rọ̀, kí àṣẹ kó wá látòkè, kí wọ́n da gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ìdáàbò wa o. Ibẹ̀ lọ́kọ́ làwọn kọ̀lọ̀rọ̀ sí ìgbé, ibẹ̀ lọ ń kó. Àjèjì ìgbóhùn.
Eré o, ẹ ṣàánú wa o, bàbá wa, ẹ bá wa dà àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹ bá wa dà sínú gbogbo wa o. Ẹ bí àwọn ọkọ̀
Bí ẹni tí wọ́n pè yìí, Ọmọ ilé ẹ̀kọ́ òṣèlú nìkan ló bí ẹni yìí.
pa o.
Ọkọ ẹnìkan ní bàbá àwọn ẹnìkan ní abẹ́ ìjọba ọlọ́lá jùlọ wa Dàpọ̀ Abíọ́dún, abẹ̀yìn o, ẹ bá wa pèsè ààbò tó péye fún gbogbo ilẹ̀ Yorùbá. Ìpànìyàn yìí ti pọ̀ jù. Àwọn bàbá wa ò lè dáko. Bí wọ́n bá dáko tí wọ́n gbin pákí, tí wọ́n bá dáko tí wọ́n gbin àgbàdo, àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní herdsmen, wọ́n á lọ fi màálù jẹ oko. Tólókó bá sọ̀rọ̀, wọ́n á tún fi ìran AK-47 pa wọ́n. Wọ́n á tún gé wọn kélekèle. Ṣé lèyí bójúmọ́ ní ilẹ̀ wa? Àwọn onílẹ̀, a ò dáyọ̀ bá àwọn àjòjì wọ́n wá ń lé wa lórí ilẹ̀ wa, wọ́n pa àwọn èèyàn wa lórí ilẹ̀ wa nítorí ètò ààbò tí ò péye. Abẹ gbogbo ẹ̀yà jẹ́ gbogbo àwọn abiyamọ la jáde, ẹ má pa àwọn ògo wa mọ́. Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Ẹ jẹ́ kí bàbá ó jèrè ọmọ.
Wọ́n ti ṣiṣẹ́ mọ́ọ̀sì yẹn tóbi báyìí.
Mọ́ọ̀sì náà rèé lọ́ọ̀kan yìí.
Ẹ Central Mosque ẹ tó ti jíwọ̀.
Wàhálà yìí ti pọ̀ jù. A ò lè lọ sọ́jà kára tó wù wá. Kò sójà mẹ́ta ìrẹsì lójúmọ́ mọ́. Ẹ̀ẹ̀kan péré náà ìnira ni. Abẹ gbogbo ẹ̀yẹ ọlọ́ṣẹ. Abẹ bàbá wa. Ọlọ́lá jùlọ gómìnà wa Dàpọ̀ Abíọ́dún. Abẹ yìí ni o. Gbogbo àwọn abiyamọ abẹ yìí ni o. Ẹ bá wa ké gbàjarè fún bàbá wa Tinubu, ọmọ olódòdó. Abẹ́bẹ́ kí wọ́n gba gbogbo àwọn abiyamọ. Kí wọ́n ṣàánú fún wa. Abiyamọ ló ń ṣe wàhálà jù lórí ọmọ.
Táwọn Fúlàní ń pa gbogbo
Ẹ jẹ́ ká jèrè ọmọ wa.
tó gẹ́ o.
Ẹ má jẹ́ kí wọ́n pa àwọn ọkọ wa mọ́.
Wa náà fi ṣe lé ibẹ̀.
Kí wọ́n pa àwọn bàbá wa mọ́. Kí wọ́n pa àwọn ìyá wa mọ́. Kí wọ́n pa àwọn ògo ọjọ́ ọ̀la wa. Abẹ̀yìn ni o. Abẹ̀bẹ̀ ni ò ṣàkọ́.
Ọmọléèwé tọmọ náà wá jáde sí òrìṣẹ́ ẹ lọ́dún wọn.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Ẹni ní April 9, ẹ a wà nílùú Abẹ́òkúta níbi táwọn obìnrin ti ń ṣe ìwọ́de pẹ̀lú àwọn onírúurú àkọlé lóríṣiríṣi nípa.
Ó lè kẹ́ni tó máa kàn ẹ́. Ó lè kàn wọ́n náà lọ́la. Àwọn níbẹ̀ ni. Ẹnìkọ̀ọ̀kan wa. Kò ní kó kó wa wọlé. Gbogbo àwọn abiyamọ. A ò mọ̀ ní tọ́nàmọ́ sàárì ọmọ. Ẹ jẹ́ ká jáde. Ẹ jẹ́ ká fẹ̀hónú hàn papọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ẹ̀wọ̀ ẹgbàá ogun kí ni èmi lọ lé jà yìí. Ó tọ́ ni nà ó.
Èèyàn tó fẹ́ dìbò náà ni.
Ó ti oṣù 9. Ó ìjẹta ìṣòro lórí.
Káwọn kan ẹ wo bíbẹ̀. Ẹ kọ́ gbé kínní. Gómìnà rẹ̀ fẹ́ dìbò náà sí. Wọ́n wọ́n ẹ̀yàn kọ̀ọ̀kan lọ wo olówó ìwà náà. Wọ́n di bíbẹ̀.
Ṣé wọ́n ní pé gómìnà wà ní?
Àwọn tí wọ́n ló wà kọ́bí tí
Wọ́n ló wà kọ́bí tí àwọn tó mọ̀ tó kọjá.
Ọ̀gá sẹ́ńtọ̀.
Ó lọ lọ ṣàlàyé láti ẹ̀ ojú ọmọ yẹn wá bá mi sí pé mo mọ ọmọ rẹ̀. Ó ní láfẹ́ wá ló ti ká máa lọ.
Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ.
Ẹjọ́ máa bá mi.
Gbogbo ẹ̀yà ẹ jáde.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ẹ má jẹ́ àfi tàfàlẹ́, má jẹ́.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde. Ìyà táwọn Fúlàní fi ń jẹ wá yìí ti tó o. Àgbẹ̀ ò lè lóko mọ́. Ìpakúpa náà ń pa wọ́n. Ẹ wá wo fọ́tò níbi tí wọ́n ti lọ pa gbogbo àwọn àgbẹ̀ sóko. Ẹ gbà wá. Èyí tí wọ́n bá pánú wọn, wọ́n máa kidnap ẹ̀, wọ́n máa béèrè 10 10 million, wọ́n máa béèrè 20 20 million lọ́wọ́ wọn. Ẹ wò ó, nígbà tí ọmọ bá kàwé, tí ìyá gbowó kọ́múlé láńkà tó fi rọ́mọ níwèé, tọmọ náà wá jáde, tọ́tún wá kidnap ẹ̀, tọ́ ní kí ìyá máa lọ béèrè kó máa lọ mú 10 10 million wá. Ẹ̀ ṣó dáa bẹ́ẹ̀? Abẹ́ ń ro gbogbo àwọn abiyamọ, ọmú gan pàápàá ó ń ro wá o. Àtàfi jáde pé kí gbogbo ẹ̀yin abiyamọ ayé dìde, ẹ jẹ́ ká jọ gbé ìgbésẹ̀ yìí o. Ìyà tí gbogbo àwọn Fúlàní fi ń jẹ wá ti tó. Ẹ bó ṣe pa gbogbo àwọn àgbẹ̀ sóko, àgbẹ̀ ò lè lóko mọ́ nítorí àwọn àjèjì tó ń bó nílẹ̀ dulẹ̀. Ṣó dáa? Ẹ wòran, nígbà tó bá kàwé tí ó bá ti ríṣẹ́, ṣé bí tó bá ní ló máa ṣe? Kò ní fẹ́ jẹ́ kí ìyá ń jìyà. Ìyá tó gbowó kọ́mílẹ́ńtà tó fi tọ́mọ, tó fi rọ́mọ lọ iléèwé. Gbogbo àwọn ọ̀dọ́ wọ́n ti di yahoo yahoo tán. Gbogbo àwọn obìnrin ọ̀dọ́ wọ́n ti di olóṣó tán sí gbòòrò nítorí kò síṣẹ́. Ẹ gbà wá. Ìdí nìyí tá a fi jáde, gbogbo àwa abiyamọ. Ṣé ẹ ti rí gbogbo tó jẹ́ kí gbogbo nǹkan hàn gógógó? Àwọn àgbẹ̀ náà ń pa nípakúpa sóko. Ìpakúpa náà ń pa gbogbo àwọn àgbẹ̀. Àgbẹ̀ tán bá mú wọn máa dùn bí ẹran ni. Wọ́n tún wá fi ẹran, wọ́n tún fi màálù, wọ́n tún fi jẹ gbogbo oko wọn. Ṣé ẹ ti rí?
Ibi táwọn òun ni ẹ má sọ. Ẹ mọ́ọ̀sì yẹn náà láti wò ó. Òun rè.
Ẹjọ́ ní sùúrù, ẹjọ́ ní sùúrù.
Ó yẹ kó wọnú mọ́tò kankan.
Ẹ kàn sí àwọn arúgbó o. Bẹ́ẹ̀ arúgbó ni wá o. Wàhálà arúgbó ni wá o. Ẹ kàn sí àwọn arúgbó.
Ẹ bọ̀ make up ti sẹ́yìn dọ̀mọ́dé.
Ìyá Jagun dà? Ẹ jẹ́ kí n lọ fi mọ́tò gbé Àjàgùn wá bá mi sọ̀jẹ̀.
Ẹjọ́ àwọn tákà yìí plank, ẹ jẹ́ ká dó sí on a straight line. On a straight line, a gbọ́dọ̀ gba straight yẹn.
No, a máa bo gbogbo ọ̀nà, a máa kọ́ fà.
Tó bá ti máa dé ibẹ̀ wọn arrangement.
Ó yá, ẹ yẹ ká wọn lọ bẹ́ẹ̀.
Torí ìyẹn yìí ṣe kinní díẹ̀. Wọ́n ti súnmọ́ bíbẹ̀ á
Wọ́n ní bẹ́ẹ̀ sí.
Díẹ̀ díẹ̀, ẹjọ́, díẹ̀ díẹ̀, àti rìn jù, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀.
Ẹni tó sọ fún wọn pé ohun àbẹ̀ṣe.
So a lè pọ̀ dáadáa. Tá bá ń ṣe díẹ̀ díẹ̀.
Eight, gbóhùn sókè. Eight, gbóhùn sókè. Ọwọ́ àkọ́kọ́ láti gbóhùn sókè. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
A kí gbogbo ẹ̀yin abiyamọ pátápátá o. Gbogbo àwọn abiyamọ pátápátá la dìde. Kí ni ìdá fi dìde?
Ẹ tún máa gbọ́ owó. Ayé pa wá mọ́. Wọ́n tún máa gba mílíọ̀nù.
Àgbẹ̀ òde ló fọwọ́ o. Gbogbo abiyamọ, ìyà tí abiyamọ jẹ lórí ọmọ kì í ṣe kékeré. Àwọn àgbẹ̀ òde lọ sóko. Ìpakúpa ló ń pa wọ́n. Lábá bá jẹ́ obìnrin wá kọ́kọ́ bá wọn sùn kí wọ́n tó wá dú wọn bí ẹran. Ìdí nìyí tá a fi jáde. Gómìnà wa, bàbá wa, ọlọ́lá jùlọ, Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú wa o.
Ẹ má worry, ẹ má worry, ẹ fà wọ́n lẹ̀.
Ẹ bá wa ké gbàǹjarè.
Àjọ máa débẹ̀ ni.
Ẹ bá wa ké gbàǹjarè.
Ẹ má worry.
Ẹ bá wa bọ́lá ọmọ olódòdẹ sọ̀rọ̀ kí wọ́n ṣàánú wa. Gbogbo inú igbó reserve wa pátápátá, ibẹ̀ gángan làwọn kọ̀lọ̀rọ̀ sí ìwà o. Ibẹ̀ làwọn Fúlàní ń gbé o. Ibẹ̀ náà ti ń jáde wá ṣọṣẹ́ o fún gbogbo wa nínú ìlú o. Ẹ gbà wá.
Ẹ gba máìkì ọrùn, ẹ jẹ́ sáré kúrò lọ́ba wọ́n lè máa.
Bàbá wa ọlọ́lá jùlọ.
Ẹ má sáré pẹ̀lú àwọn ẹ̀fọ́n lọ. Àwọn tó ń bọ̀.
Adégbàjarè fún yín.
Àwọn ẹni sùn, ẹ̀rín, ẹni sùn, ẹni sùn.
Ó ká ọ̀hún
Díẹ̀ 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 díẹ̀, ẹ̀hẹ́n. Ó máa rẹ́ everybody o, díẹ̀ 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 díẹ̀. Ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀, ó fẹ́ lọ mẹ́yàn mọ́lẹ̀ ní ẹ̀yìn, ẹ má worry, ṣé ẹ má worry, ẹni sùúrù. A máa bá wọn bẹ̀. Ẹ̀yin máa. Ẹ̀yin má worry, ọmọ mọ́lẹ̀, ẹ má worry.
Ìpànìyàn yìí ti pọ̀ jù.
Ẹ bá wa kọ́sọ̀nù.
Abẹ̀yìn. Ẹ bá wa pèsè ààbò fún àwọn ògo ọ̀la wa, fún àwọn ọjọ́ ọ̀la wa, fún àwọn àgbẹ̀ wa. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́. Wọn ò lè dáko mọ́. Ìwọ̀nba àwọn tó tún dáko.
Stop, tó bá ti dé bẹ̀, ẹ máa sọ̀rọ̀. Ó ti dé bẹ̀.
Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá la jáde wá bá o. Ẹ jẹ́ ká jọ jàjà yìí o, àjọjà ní gbogbo ìjà yìí o. Ẹ jẹ́ ká jọ ké gbàjarè fún gómìnà wa. Ìpakúpa táwọn Fúlàní pa wá yìí ti pọ̀ jù. Gómìnà wa Ọlọ́lá jùlọ, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá o.
Ọlọ́lá jù, ọmọọba. Ọmọọba Dàpọ̀.
Gbogbo ìpínlẹ̀ Ògùn ti dìde o. Ẹ gbà wá, gbogbo reserve wa pátápátá ní gbogbo àwọn Fúlàní yìí gbé o. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀ wa o. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀ wa o. Wọ́n tún fi màálù jókòó wọn. Ẹ ṣàánú wa, ẹ gbà wá. Ìdí nìyí táwọn abiyamọ fi dìde tá a fi jáde o. Ẹ ṣàánú wa o. Bàbá wa ọlọ́lá jùlọ, Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá, ẹ̀yin la kígbe wá bá, ẹ̀yin la ké sí lọ́rùn, ẹ ṣàánú wa o. Ẹni tó tó ní gbà, ẹni tó tó ní gbà ló yẹ kó fọ̀rọ̀ lọ o. Ìdí nìyí la fi ké gbàjarè wá báyìí o. Bàbá wa, ẹ ṣàánú wa o. Ẹ bá wa làwọn ẹ̀ṣọ́ aláàbò.
Ẹgbẹ́ wa
o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbogbo tó reserve wa, ṣàánú wa.
Fúlàní pa wá tán o.
Ẹnìkan, ẹnìkan.
One voice, one voice.
Message wa lè clear.
Ẹ rí.